Àmín àṣẹ Ọmọwùnmí Lásìsì.
Àdùnní Adé wa máa ríre o.
Ẹ káàárọ̀, good morning. Ẹ bá mi share fídíò yìí. Fídíò yìí á ní láti share ẹ. Ẹ bá mi share ẹ, share ẹ, ẹ bá mi share fídíò. This one has to be shared. Àwọn bàbá yìí ò lè máa mú wa nígàn. Èyí tán mú wa nígàn ti tó. We don't want the same story in 20 years' time fáwọn ọmọ wa. Ó yá, ó yá, ó yá, yẹ ká fi kọ́gbọ́n.
Adé fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ tẹ́tí. Àjọpẹ̀tọ̀ yìí ká fi kọ́gbọ́n.
Yẹ ká fi kọ́gbọ́n. Ẹ bá mi share, ẹ bá mi share ẹ.
Òyìnbó sọ pé experience is the best teacher o. Ìrírí tí ẹ rí yẹn ṣóògùn làgbà o. Oríṣiríṣi ìrírí.
Ẹ bá mi share ẹ.
Ó ní kẹ́ ẹ wá fi kọ́gbọ́n o. Lórí ọ̀rọ̀ lọ́kọ-láya àti lórí ọ̀dọ́ ìwòyí àti lórí ọ̀rọ̀
Ọ̀rọ̀ ẹ̀sìn leléyìí, orí ọ̀rọ̀ ẹ̀sìn leléyìí.
Àṣàdànù kò sínú ẹ̀ ẹ gbọ́ kí ẹ fi kọ́gbọ́n. Àǹtí Àdùnní Adé
Orí ọ̀rọ̀ ẹ̀sìn leléyìí.
fi kọ́gbọ́n. Àjọpẹ̀tọ̀ yìí ká fi kọ́gbọ́n. Ẹ jẹ́ fi kọ́gbọ́n. Àǹtí Àdùnní Adé fẹ́ bá wa sọ̀rọ̀. Ó ti yá, ẹ bá mi wá Àdùnní o, Àdùnní owó, Àdùnní o, Àdùnní owó, Àdùnní o, Àdùnní àtàtà, alágogo lékunlékun, abẹ́yìn aró pélémọ̀ pélémọ̀.
Ló ń lọ sórí kára ilé.
Àdùnní o, Àdùnní ọmọ ló gbàlúgbà. Àti Àdùnní ń bá wa túṣu, ń bá wa túṣu dé sálẹ̀. Ó bá wa túṣu sẹ́, ó bá wa túṣu dé sálẹ̀. Ìrírí lóríṣiríṣi, ó bá wa túṣu dé sálẹ̀. Èyí ṣí wa létí o. Àfi ń gbọ́ bó ṣe
Ṣé ti rí bó ṣe ń lọ? Ó yá, ó yá, ẹ bá mi share ẹ̀. Ṣé ti rí bó ṣe ń wọ lọ? Ṣé ti rí, ẹ̀yin young ones? Ṣé rí bó ṣe fẹ̀sìn rú wa lójú? Ṣé ti rí bó ṣe fi rú wa lójú ní dispensation tá a wà yìí?
Máa ṣe lọ. À ń gbádùn ẹ o, àǹtí Àdùnní Adé o.
Ṣé rí bó ṣe fi rú wa lójú? Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Good morning, everybody, and welcome to Aunty Adunni's page, where we speak the real truth and with boldness. So mo kí yín ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo kí yín ẹ̀yin tẹ́ wà lórí YouTube. Ẹ káàárọ̀, a kú bí ojú ọjọ́ ṣe ń rí. A kò jí láàárọ̀ yìí náà ni o. We just wake up this morning and we see a news concerning our papa, Baba Adeboye, where he said it is God that can help us in Nigeria. And Nkechi, how are you, darling? Good morning. We just have a couple of questions for Baba to ask Baba. Since in the 90s, when Redeem started gaining ground in Nigeria very well, we have been praying for Nigeria, going from one place to the other, praying. And I will tell you, life was better, at least as part of that time. I wasn't a baby, I was in my 20s. So I will tell you, life was better then than what we have now. And then they've been telling us to pray, and things continue to deteriorate. And here we are today. Adeoye, good morning. So there is this video of Papa that I see circulating here and there this morning. I say, wetin dey happen again? Now I see the video. Make all of us, may we look this video together, hear wetin Baba talk. Oluwayemisi Babatunde, I'm greeting you, jere. Thank you, Olawunmi, Omowunmi. Make we hear wetin Papa dey talk again concerning Nigeria. Presently, Baba is in Nasarawa State. He was supposed to go to Sokoto before they killed Deborah, and they postponed Sokoto crusade. And he said he should continue to intercede. We didn't see anywhere that Baba said Condemn what happened in Sokoto or whatever. If elders cannot talk in a country, that country don finish. Because if elders cannot talk, shey na small pikin go come talk? If people wey get mouth for Nigeria no fit talk, shey na people wey somebody like you and I wey dem fit carry us go throway for one side, forget us, na us go go come talk? Most of us are keyboard warrior. If we cannot face Nigerian government straight on. These are the people who are wining and dining with Nigerian government. These are people who are eating with Nigerian government that are supposed to tell them the truth. Make we hear wetin Baba talk. All of us, make we hear am together.
And bullets kill anyone. Bullets will not ask, what is your religion? So I said we have a problem that only God can help us to solve.
These things that are happening, like you truly mentioned, are not religious. They are purely political. And it is only God that will touch the hearts of the people who are causing these problems, that will make an 80-year-old to travel to Lafia for the first time in the history of his life, and now to travel to all these other places to pray for our country. Sir, we need those prayers today. We need those prayers in every state of the Federation. We need those prayers for our Mr. President, for our country, and the young people. You have nothing else at the age of 80. You are not looking for anything else. So that
I try to explain to those who try to create a divide between us, Christians, Muslims, for political reasons. I try to make them understand that when the bandits were shooting at the people in the train that they were laid on the way to Kaduna, they didn't have a special
Ah.
Will not ask, what is your religion? So I said we have a
Have you heard what Baba said? Baba said it is only God that can help us in Nigeria. And Nasarawa government too was saying Baba should help them. The government officials, government were supposed to know wetin to how to do in a country. They are turning to pastor to help them. Shey una see say Nigeria don finish? As in completely finished. When government officials are now turning to pastor to help them, that what is happening in Nigeria is not religious, it's not religion matter, then why bring religion into it? You say what is happening is not a religion matter. Why bring religion matter? Why bring religious people into it? Abi I'm not making sense? So if government officials does not know what to do, so we are just, when we tell you that this your pastors, this your daddy go around, this your bishops, this your apostles, especially this our Baba go around, who has refused to tell government the truth. Baba has refused to tell the government the truth. Baba is still telling us in this dispensation that we are at this present 2022 wey we dey, say na prayer, na God go help us. Now my question to Baba, where is this God since all these years we have been praying to Nigeria?
If you say it is God that can help us, all the prayers we have been praying to this God, is he deaf not to hear us? All that is happening in Nigeria, this God does not see it. All that is going on in Nigeria, this God is not aware. Okay, since Baba said it is God that can help us, how do we reach Baba? How do we reach this God? How do we reach this God? That means for the past 30-something years ago that we have been praying for Nigeria, we have been praying to no nothing. We have been praying to just emptiness. Because if Baba is telling us that it is only God that can help us, I know I have been part of praying to Nigeria for a long time, and I will never, ever pray for that country again. Young ones, if anybody tell you to pray for Nigeria, tell them they don't know what they are saying. And I will tell you why. If any government officials tell you what Nigeria needs is a prayer, tell them they don't know what they are saying. And I will tell you why. Nigeria does not need prayers. So Baba can talk now that even Christian or Muslim, bullets does not know them. Where is Baba's magic wand that he was using to transform people's lives? He can as well use that magic wand to transform Nigeria's situation. Where is that power that Baba has been using to wake up the dead? Baba can help us to use it to transform the problem of Nigeria. The killing in all the regions. In the West, ritual killing. In the East, security killing. In the South. In the North, security killing, Boko Haram and religious killing. Baba can as well use his power that he has been using to say he's transforming people's lives and his magic wand. And a government official, just listen to this government official again. Ẹ bá mi gbọ́.
Problem that only God can help us to solve.
Only God.
These things that are happening, like you truly mentioned, are not religious. They are purely political. And it is only God that will touch the hearts of the people who are causing these problems, that will make an 80-year-old to travel to Lafia for the first time in the history of his life, and now to travel to all these other places to pray for our country.
You did you hear a government official? He said they are not religious, they are political.
Sir, we need those prayers today.
Pray. Did you hear?
We need those prayers in every state of the Federation. We need those prayers for
Did you hear? Now they are trying to tell you that Baba has to go to from each state to the other. That is what they are trying to tell you. They say they need Baba to go to each state to start praying for Nigeria. At 80 years old, Baba tún fẹ́ fi Nigeria cash out. At 80 years old, Baba tún fẹ́ fi situation Nigeria, Bàbá yìí tún fẹ́ fi cash out. Bàbá, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọjọ́ mélòó ló kù ní fún yín nílé ayé tí ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run? Kẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún àwọn ìjọba. Kẹ́ sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ fún àwọn ìjọba. Ìjọba ẹ̀yin àtijọba tí wọ́n ń fi ọ̀rọ̀ Nàìjíríà ẹ fi ń cash cruise. Ebi ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn anyhow. Kò sí ọjọ́ kan tá a máa jí tá a ní gbọ́ pé èèyàn kú ní Nàìjíríà anyhow, lẹ́ni tí ò yẹ kó kú ní ọ̀nà àìtọ́. Ẹ̀yin àti gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tún jọ ń jókòó. Bàbá, ọdún mélòó ló kù fún yín nílé ayé tẹ̀dẹ̀ ń wo ẹ̀wù irin tẹ̀ bẹ̀rù Ọlọ́run? Ẹ bẹ̀rù àti sùn yín. Owó tẹ ní ṣé kò tí ì tó ni?
Àbókìkí tẹni ni ò tí ì tó? Torí kò yé mi nǹkan tí bàbá tún wá kiri. Ṣé owó ni bàbá ò tí ì ní ni tí bàbá tún káàkiri?
President, for our country and the young people.
Ẹ jẹ́ kí n continue. Ṣé owó ni bàbá yìí ò tí ì ní tí bàbá tún káàkiri, àwọn àti government officials, débi pé àwọn yẹn wá ń sọ fún wọn wípé kí bàbá lọ sí 36 states of Nigeria kó máa lọ ṣàdúrà káàkiri? Ṣé àdúrà tó fẹ́ ṣe yìí, ṣé mọ́tò náà máa wọ̀ àbí aeroplane, àbí àwọn security details máa tẹ̀lé bàbá? Ṣé bàbá lè travel bí ordinary citizen? Fẹ́bíṣọlá, good afternoon, my sister. Ọdún mélòó ló kù fún bàbá yìí tí bàbá ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run láti sọ fáwọn ìjọba wípé ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe nílùú, nílùú ṣe ń dàrú? Bàbá ń sọ wípé ká tún tọ̀nù sọ́lọ́run. Òpònú ló máa believe bàbá. Òpònú, ebi dẹ̀ ṣẹ̀ṣẹ̀ pa ẹ, ebi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń pa ẹ̀yin tẹ́ ń tẹ̀lé bàbá yìí ni. Gbogbo ẹ̀yin akúṣẹ̀ tẹ́ wà nínú chọ́ọ̀chì Redeem, ebi ṣẹ̀ṣẹ̀ ń pa yín ni. Ẹnu yín máa bó lórí àdúrà. Ẹnu yín ó máa bó ní orí àdúrà gbígbà ní èyí tẹ́ kò sí yìí. Kí ni àdúrà ṣe ní ṣe nínú pé kò sí security nílùú, àwọn kan ń dà lúrú, wọ́n mọ àwọn tó ń dà lúrú, wọn ò rí nǹkan kan ṣe sí? Ọ̀tọ̀ ni kí Gumi jáde, kí Gumi jáde kó ní kó máa fún àwọn bandits lówó. Ìgbà wo làwọn bandits mi ò tún ní jáde tó ò tún ní dìde? Àdúrà wo ni bàbá tún ní kó máa gbà pé Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́? Ọlọ́run ò lè ràn wá lọ́wọ́. God will never help Nigeria. God has never helped any country. And I will cite example. Japan, they don't believe in Christianity or Islam in Japan. It's one of the beautiful countries in the world. China is not a Christian or Muslim country. They are the most productive country in the world when it comes to manufacturing. Security wise, they are okay because the government is doing what they are supposed to do. We have never seen any spiritual person, religious leaders, going to their government houses. Àbí ẹjọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ wo ni bàbá tún lọ ń sọ nínú State House ní Nasarawa? Àwọn yẹn náà wá ń sọ wípé bàbá should start going from one state to the other to pray. Ẹ̀yin òpònú, ẹ̀yin tẹ́ jẹ́ òpònú, ẹ dẹ̀ lọ sí prayer meeting yẹn, ẹ máa lọ fẹ̀ fún tẹ wáyé yín wá fẹ̀, àbí kò ní sú yín? Ìfun yẹn, ọ̀fun tẹ́ ń fẹ̀ láti 30 something years ago lórí ọ̀rọ̀ Nàìjíríà kò sú yín. Despite all this shouting and noise, Nigeria keeps getting worse every day. Despite all the noise, ariwo Nàìjíríà, ariwo Nàìjíríà ti sú Ọlọ́run. God is not coming down to help Nigeria in any way. God is not going to do what people are supposed to do. If Baba's prayer can fix Nigeria's situation, he should have fixed it in the 90s. He should have fixed it. Bàbá wo ò ní pọ̀rọ̀ sọ fún yín. Àti kúrò nínú àwọn tó máa pẹ́ ọ̀rọ̀ sọ fún yín, tó máa pamper yín. Àgbà yín ò tó lé sà. Bàbá Adébóyè, at 80 years old, tẹ́ ẹ̀ bá lè sọ òótọ́ ọ̀rọ̀ fún ìjọba Nàìjíríà, tẹ́ ẹ sọ fún wọn, ẹ mú àwọn tó ń da ìlú rú, gbogbo yín jọ ń jẹ jọ ń mu ni.
Ẹ ready àti dárúkọ. You want people to continue to pray, to pray, to pray. Why is it that Nigeria, as prayerful as we are, we keep getting worse by the day? Things getting deteriorated every day in that country. And countries that does not believe in prayers, they are doing well. I'm living in America here. Everybody is at work. Nobody is going to pray. I've never heard them say, "Let us gather to pray for America." They might say, "It's God bless America, pray for America." That is all. Baba, are you not tired of going from one state house to the other? Kí ló sọnù lọ́wọ́ bàbá tó ń wá kiri? Aren't you tired? You have been doing this thing for over 3 decades, going from one state house to the other. Aren't you tired of going around? What has this dog going around done to that country? You face the government, you talk to them, you dine with them, you are not ready to tell them the truth. What prayers are we praying for that country again? Anybody that prays for Nigeria is a mumu. Anybody that believes prayer will work on Nigeria is a mumu. Nigeria's problem is not prayers. Nigerian problem is for them to do the right thing. We have been praying. Let us pray for Nigeria. Shout out for Nigeria. 24 hours marathon prayer for Nigeria. 100 days prayer for Nigeria. We have done it severally. I was telling somebody this morning, I said Nigerian situation has gotten to the extent that ẹni orí yóò dilé. That is, if you are saved out of it. Find a way to be rescued, to rescue yourself and your family. The only thing that can make you to be okay in that country is if you are a very rich person. You are born into wealth. And it doesn't even save you from the calamity. A lot of rich people have been killed. A lot of influentials, government officials and everything, they have been killed from the insecurity going on in the country. So what are we saying? Baba, you can't continue to use you to tame the less privileged, to brainwash the less privileged. Because the rich ones know that prayers will not do anything. It's only the poor that you gather. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ pẹ̀lú ẹni tó ń jẹ́ wípé ó ń jẹ́ káwọn èèyàn máa doubt bóyá Ọlọ́run exist mọ́. Yes, you are part of the people that are making people believe there is nothing called God. All your prayers, all your magic wands, what has it done? What has it done? Ẹ bá mi share fídíò ìkọkàn bàbá lára. Enough of his deception. Ẹ bá mi share fídíò ìkọkàn bàbá yẹn lára. Ẹni àpọ́nlé ló yẹ kán jẹ́. Àwọ̀ wọn tó ń bá respect ara wọn. Àwọ̀ wọn. For the fact pé his own children are having life easy does not mean everybody is having it easy. For the fact that they have tithe and offering money to train their own children. Children are in school, they are at home now. ASUU is on strike. And Baba is talking about prayers. Is it prayer that will make government to pay to do the needful for ASUU? Is it prayers? Is it prayers? ASUU has always been going on strike. 2 years ago, abi 3 years ago, abi 4 years ago, before my son came here, ASUU was on strike for over a year. I was watching my children doing nothing at home while they were supposed to be in school. The masses, we the poor masses, we are the one feeling the pains of that madness in that country.
And one Baba that is supposed to tell them the truth is going around spewing rubbish, saying that it is God that can help us. Where is that God? Your God is deaf, Baba Adeboye. The God you are calling upon, Baba Adeboye, is deaf. That your God is blind. That's your God. Ọlọ́run ìkà ni, Ọlọ́run ọ̀dájú ni. Kò ń ṣe Ọlọ́run tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Irú Ọlọ́run wo lẹ̀ ń pè tẹ́ ń tàn wá? Ẹ ẹ̀ pé Ọlọ́run kankan. Ẹ ń ṣiṣẹ́ sápò yín àtàpọ̀ àwọn ọmọ yín ni bàbá. Kẹ́ jẹ́ ká gbọ́ràn. Ẹ bá mi share fídíò ìkókan bàbá lára. Kí bàbá lọ jókòó jẹ́. He is over 80 years old. It's enough time he go and take a rest and be playing with his grandchildren. Or continue his fooling people in his church. Enough of his deception. Children are at home now. No hope. They are doing nothing. No job. Equal okay, or even if I don't have, I'm not in school now, let me go get a vacation job or something. There is nothing like that existing for any child in Nigeria. Where is the future of the youth in that country? Where is the security for them? And you are talking about prayers. You people refuse to tell them the truth. So a máa wọ́ yín. A máa wọ́ yín. Ọmọ mẹ̀kúnnù ń ṣetán, kò síṣẹ́. Èyí tó yẹ kó lo 4 years for a course, they are using 6 years. To the extent children are going into drugs. That is where your Nigerian children, the youth, they are taking their solace in now. You are talking about one useless prayers. What has your prayers done to Nigeria? What contribution has that prayers done since all this while? Kí ni prayers yín dà? Kò dá nǹkan kan náà. Àwọn ọmọ náà wà ní látijọ́ yìí yẹn. Going to 4 months. They are supposed to be in school. Going into drugs. Two children just died 2 days ago from using drugs. And you are saying prayers. Prayers? What is prayers? Prayers are just wishes. And if wishes were horses, beggars will ride. Prayers are just dreams that may never come true, if not backed by actions. We are tired of praying. People like me would never ever pray for Nigeria because that is not what Nigeria needs. It is only a mumu and òpònú that will pray for Nigeria. Òpònú ló máa gbàdúrà fún Nàìjíríà. Àwọn ọmọ ọlọ́mọ wà nílé doing nothing. Here, a 16-year-old, 17-year-old, while in school, they are earning salary. 20-year-old is buying new car here. What is the Nigerian government plan for the youth of that country? We are just seeing, we have not seen anything in that country called Nigeria. Késekése la rí, kàsàkàsà tó ń bọ̀ lọ́nà ó le ju nǹkan tó tá à ń rí ńsìn lọ. Nǹkan tá à ń rí ńsìn kékeré ni compared to what is coming. The youth are going to take over one day. This, go and look at the youth that Nigeria is going to go be in their hands. How prepared have you prepared the youth of Nigeria? How prepared has the government prepared the youth of Nigeria? They want that country to continue to be ruled by their family. The poor keeps getting poorer. The rich keeps getting richer. It's either you are poor or you are rich. The gap is so wide. Here, you can hardly know a rich man or a poor man or a middle-aged man because the gap is not so much. Baba Adeboye, Go and talk, go back to the people that say you should go and pray. You want, I hope you don't let it get to the extent you will get to a state in Nigeria and they will start stoning you. What prayer again? What prayer again? Since I was in my 20s, I have been joining you, Papa Adeboye, in your camp to pray for Nigeria. I am in my 50s now. You are still calling for people to come and pray. What are they praying for that we have not prayed for in that country? What fasting are they fasting for a country we have not fasted concerning that country? You cannot fool everybody forever. You have fooled us, the parents. You cannot fool our children. You cannot. We won't allow you to do that. We will not allow you to do that. We go to this country, we don't even pray. All we go to do is to go and work, and we are living good. And we are protected because the government has put the things that they are supposed to put in place. You can walk till 3 a.m., 4 a.m. comfortably on the road and nothing will happen to you. Because you keep seeing police everywhere doing their work. The government makes sure the environment is safe for people to move around. It is the duty of Nigerian government, not prayers, not anybody gathering prayer. You, Pastor Adeboye, you don't even have any power to even save yourself. Go to everywhere, anywhere in that country without a gun. Go without any security details. Leave Lagos and go to the east without any security details. Why do you go around with security details, Baba Adeboye? Just why? Ó yẹ kẹ́ máa rìn títì ní láìmọ́ ọlọ́pàá dání tó bá jẹ́ pé àdúrà yín lè gbà. All you need to do is to decree in your room before you leave. As I'm going out, I decree all Boko Haram, all terrorists on the road, clear road for me. I'm a man of God. Why can't you do that? Why go around with security details? Go, travel without security details. Go. If your prayers are working, if your prayers can work. Go. If your prayers can work. Ẹ ní power kankan, bàbá. Even your Alibaba, Professor Pella magic wand can do no jack. Baba Adeboye, I dare the God you serve. Mo dare Ọlọ́run tẹ́ ń sìn. Tó bá jẹ́ lóòótọ́, bẹ́ ṣe pé ló ṣe jẹ́. Tó jẹ́ wípé nǹkan tó yẹ kí èèyàn ṣe, ó lè ṣe fún yàn. Mo dare Ọlọ́run tẹ́ ń sìn. Pé in the next 3 months, let the situation of Nigeria change for the better. I dare your God, Baba Adeboye. I dare the God you say you serve. I dare the God you say you've been calling upon. If truly you have a God. I dare that your God. I give him just 3 months to normalize situation of Nigeria and things should be put in place. That is if it is possible, without the government doing the necessary things they are supposed to do. You people cannot continue to play on the intelligence of our people, play on our intelligence like we are dumb. We are not dumb. We are educated. You are making us look like fools in the eyes of the world. You are making the world see us like people who don't have brain. We have brain. We are intelligent. We are not carried away by what you are saying. We are only afraid Of our government. Stop fooling us, Baba Adeboye. Stop fooling us. And stop insulting our intelligence with your prayer ìsọnù. Ẹ bá mi share fídíò yìí kó kàn wọ́n lẹ́nu, kó kàn wọ́n lára. Ẹ lọ wá bí jókòó sí gbogbo yín. Ìyẹn ò jálé onílé fi gbogbo tiẹ̀ lẹ́yìn. Your own children are in school. Even the university that you guys even said you established in your church with the tithe payers, tithe by tithe people, your members' tithes and offering. Your members cannot even afford that school. Their children are at home now. And unfortunately, they are mumu too. Their children are at home, they are not in school. Ẹ ráyè yín lóde. Ẹ̀yin ará chọ́ọ̀chì. Ọmọ yín wà nílé, shame on you for the past 4 months. Your children are at home. Your children are at home. You can't even put your children in their school. Tiyín bá yín. While they are the rich ones, ọmọ tí wọ́n wà ní school tiwọn. And your own child, you don't even know if your child is going into drugs out of depression. Or you think these children can be depressed. A child sits at home 4 months, no work, nothing. You think their mentality will remain the same? Now I say, let us go and pray. Pray for who? Who are you praying for? Prayer my foot. Àbá ti pray ni. Àwọn òpònú náà máa bá yín pray. Àwọn òpònú ayérádà. Wọ́n tún ní kẹ́ máa pray. Going from one state to the other. The time people are supposed to go and use productively, they will still come and sit down and be hearing your nonsense that you have been telling us for years. Bàbá ẹ̀yin lẹ so yangan mẹ́dì tẹnikádìyẹ wa ṣàjẹ. Tí àgbàlagbà bá so yangan mọ́dì, adìyẹ oríṣiríṣi máa ṣá àgbàlagbà yẹn jẹ, àti tó yẹ kó ṣá àti tí ò tó bẹ́ẹ̀ láti ṣá. Ẹ so yangan mọ́dì, ẹ̀ ń parọ́ fún wa, ẹ̀ ń tẹ̀lé àwọn government, ẹ̀ sọ tọ̀rọ̀ fún wọn. Àdúrà àárọ̀ wo nìkan tún máa gbà? Àwọn àdúrà tá à ń gbà látọjọ́ ibo ló dà? Ẹ jẹ́ kí n stop, mo fẹ́ bọ́ta padà lórí irọ́. There is another lórí irọ́ tí mo fẹ́ sáré ṣe. So I will catch you. Ẹ bá mi share fídíò ìkókan bàbá lára. Pé kí bàbá pocket àdúrà wọn. We are tired of praying. We are tired. Mo ní prayer ìsọnù àbí prayer ìsọnù. Ẹ bá mi share ìkókàn wọn lára jèrè. Catch ya, see ya soon. Mo máa bọ́ta soon. Mo fẹ́ ṣe lórí irọ́ season kan.